Ọ̀pọ̀lọpọ̀ ń ṣẹ̀ṣẹ̀ tán pé àwọn olórìṣà ní babaláwo. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹnu ni wọ́n fi ń dira, wọn ò dira. Ìmí tán bá sọ láta yóò ṣubú ni. Tear gas lásán á pa ọmọ ẹlòmíì, tear gas á pa ọmọ ẹlòmíì. Ẹ lọ dira o. Tó ń jà rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bọ́, ọ̀pọ̀lọpọ̀ kọ bí ara sí fídíò yẹn, ó dẹ̀ ń dùn mí. Ẹ̀ ń fotí ọ̀tẹ̀ wo pásọ̀ yìí, ẹ̀ ń fotí ọ̀tẹ̀ gbọ́ pásọ̀ yìí. Ó dà ẹja bóyá pásọ̀ bóyá wòlíì nàdó nògbò ẹgbọ́n ohun tí bàbá yìí sọ.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
To kill my children.
Ẹ dira.
Go and be Go and be fortified.
Ẹ dira. Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ ṣe ájò tó dáa ṣe.
You members, Yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn, kí ìbọn ti ẹ̀yìn jò,
and let the gun shoot at them.
Tàbí kẹ rí oyin kẹ fi lé wọn.
Or you should find bees to chase them.
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín, kán ti kú kán tó dé ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they should have died before they get to your church.
Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o, tí bá dé àsìkò.
all my own members,
Ọ̀rọ̀ ni bàbá yìí sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa à ń fojú ọ̀tẹ̀ wo bàbá yìí, à ń fojú pé pásítọ̀ ni bọ́. Òdodo ọ̀rọ̀ ní ẹ lọ dira. Àkókò táwa yìí, àkókò dira ni. Gbogbo àwọn nǹkan tí bàbá yìí kà ń lẹ̀ ló ń bẹ́lẹ̀ Yorùbá. Ṣe fọ́bọ̀n ni kò yìnbọn kí ìbọn ó fọ́, ṣé tìdíjò ni kí ìbọn ó tìdíjò, ayẹta ni ń bẹ́lẹ̀ Yorùbá. Kódà mọ́dẹ sìnà ń bẹ tán bá ń bọ̀ tán tó wá, wọn ò mọ̀ sìnà ni. Kódà wọn ò mọ̀ dojú ìjà kọra wọn ni. Bàbá yìí ní kẹ́ lọ dira. Pásítọ̀ yìí, òkodo ọ̀rọ̀ ló ń sọ. Ó ní kẹ́ lọ dira, kò ní kẹ́ lọ rè ṣoògùn owó o, kò ní kẹ́ lọ rè ṣe ríṣùà o. Ó ní kẹ́ lọ dira, kẹ́ mọ̀ jẹ́ kẹ́nìbọ̀dì ó parí. Kò sí justice ní Nàìjíríà. Lọ dira o, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tá a jọ pera wa lóníṣẹ̀ṣe, ọ̀pọ̀ òdira wọn ó yìnbọn fọmọ ẹlòmíì tí a kú dànù. Ó dẹ̀ gbé ẹlòmíṣẹ̀ṣe tó ń ṣẹ̀ṣe ni wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣẹ̀ṣe ni o, kò tí kan tàn wọ́n ọba aládé o. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣẹ̀ṣe tán pé àwọn olórìṣà ní babaláwo. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹnu ni wọ́n fi ń dira, wọn ò dira. Ìmí tán bá sọ láta yóò ṣubú ni. Tear gas lásán á pa ọmọ ẹlòmíì, tear gas á pa ọmọ ẹlòmíì. Ẹ lọ dira o, ẹ lọ dira o. Àkókò yìí, àkókò ìdira ni o. Ẹ gbọ́rọ̀ ẹ̀ ti sí i, ẹ̀ tí ò lè ṣe kankan tó bá ń pe Jésù, Jésù, Jésù. Ó òkè ọjọ́ tán fi lọ kó wọn ní CAC, ṣé wọn ò pe Jésù lọ́jọ́ òní? Jésù ò ní jẹ́. Tó bá jókòó ti Aláwù Muhammad, Muhammad etí Muhammad ti di, wọ́n ti gé ti Muhammad, Muhammad ò gbọ́ nǹkan kan. Allah tí wọ́n ń pè òun, òun náà wọn ará bí pè tí wọ́n fi ń pààyàn. Allah ò lè gbọ́ tiẹ̀. Allah tí wọ́n ń pè mí kó wá protect ẹ̀, kó wá yọ ọ́ kó léwu kó lọ́wọ́ ewu. Allah yẹn náà wọn Boko Haram, àwọn wèrè yìí ń pè tí wọ́n fi ń pààyàn. Kódà Allah yẹn ni wọ́n pè kán tó kó òbí tán wà, kán tó fẹ́ wá pa ọ́. Allah yẹn náà wọ́n náà ti pè. So àwọn ti pè Allah kí wọ́n tó pè. So àkókò tí wọ́n ń pè Allah, Allah ò lè dọ́ ọ lọ, Allah ò mọ̀ ọ́ mọ́. Àwọn èèyàn làlá mọ̀ àwọn, because àwọn náà ń dú èèyàn fáńlá, àwọn èèyàn làlá mọ̀. So mọ́ gbójú lẹ́sìn, ó kàn kúkú gífà. Mọ́ gbójú lẹ́sìn, ẹ̀sìn ò lè ṣe kankan. Padà sí rúùtù ẹ, padà sílé, lọ dira, lọ dira o.